Ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi, orúkọ mi ni Sunday Adéyẹmọ tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo kí ọmọdé, mo kí àgbà, mo kẹ́yìn brother, mo kẹ́yìn sister mi. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò dáàbò gbogbo wa, yóò dẹ̀ gbé wa délẹ̀ lérí. Mo fẹ́ kí gbogbo wa kẹ́ jẹ́ kí a jáde, ká túyáyá, ká túyáyá ní ọ̀la ọjọ́ Monday on the 9 January 2023. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde síta ní ìlú Èkó, ká jáde gidi gan, ká túyáyá, ká túyáyá, ká béèrè fún ẹ̀tọ́ wa lọ́wọ́ ìjọba Nàìjíríà, ká pariwo, ká sí protest yẹn, ká jáde tán bá a ṣe ń ṣe tẹ́lẹ̀ tí gbogbo àgbáyé fi mọ nǹkan tí ń ṣẹlẹ̀, tí wọ́n fi mọ̀ pé àwọn kan ń bẹ tó ń jẹ Yorùbá tó ń fẹ́ kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ọlọ́run níjọ́ rẹ̀ wá o. Mo fẹ́ kẹ́ jẹ́ ká jáde bá a ṣe ń jáde tẹ́lẹ̀ yẹn, kérò kérò jáde tán, ká pariwo. So eléyìí yóò jẹ́ kí gbogbo àgbáyé kan lè rí wa, kan lè mọ̀ pé yes, àwọn kan ń bẹ tó ń jẹ́ Yorùbá tí ìjọba Nàìjíríà ń fìyà jẹ, tí wọ́n láwọn ò fẹ́ bá ìjọba Nàìjíríà ṣe mọ́. Wọn ò lè ràn wá lọ́wọ́. Àní nǹkan kan, Ọlọ́run la ní, àníbọn àládàá. So ariwo tá a bá ń pa yìí, mo mọ̀ pé Olúwa ó gbọ́ ariwo wa, yóò sì gbọ́ àròyé wa, yóò sì jẹ́ kí gbogbo àwọn àgbáyé kún lè ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ kójú ó tì wá o. Orúkọ mi ni Adéyẹmọ Sunday tí gbogbo yín mọ̀ sí Sunday Igboho. Mo rọ̀ yín, ẹ dákun, ẹni tí mo bá ṣẹ̀ tínú bá ń bí, ẹ dáríjì mí, ẹ má wo tèmi o. Tàwọn ọmọ wa tí ń bọ̀, tọjọ́ ọ̀la àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn, òun ni kẹ́ wo. Ẹ má wo pé ọjọ́ orí mi kéré, ẹ má wo pé ẹ ta leléyìí tó ń sọ̀rọ̀ yìí, ẹ má fi gbogbo, ẹ má gbogbo tẹ bá rí, tẹ bá rò pé ń bí nínú sí mi, ẹ foríjì mi. Ẹ ṣáà jẹ́ ká jáde, ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó jú tì wá, ẹ má jẹ́ kí ọ̀tá ó yọ̀ wá. Ẹ dákun, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká jáde bá a ṣe máa ń jáde, ká jáde tán. Bàbá ṣe ń jáde láyọ̀, a máa wọlé láyọ̀ lágbára Ọlọ́run. A máa bẹ̀rẹ̀, mo fẹ́ ká bẹ̀rẹ̀ báyìí títí tá a fi gbẹ̀tọ́ wa, kò ní rẹ̀ wá. Bá a ṣe máa máa jáde every day nìyẹn, níjoojúmọ́ la máa máa jáde báyẹn títí tí tá a fi gbẹ̀tọ́ wa, táwọn àgbáyé yóò fi bá wa dá sí. Ojú òní tiwa. Ẹ ṣé, mo dúpẹ́.